Akúdédé àsìkò yìí nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tí afẹ́fẹ́ Ojútólé tẹlifíṣàn tún fẹ́ dé ní àkókò tí ẹ̀yin ń wo fọ́nrán yìí. Gẹ́gẹ́ bí ìṣe tiwa, a kí yín pé ẹ ṣé o, a kí yín pé ẹ ṣé, a kí yín pé ẹ ṣé tẹ́ ń bá wa like, tẹ́ ń comment. A kí yín pé ẹ ṣé tẹ́ ń bá wa subscribe sórí àwọn channel àti tí wọ́n ń ṣe àwọn videos alágbára Ọlọ́run ọba mi Elédùmarè ó bá mi san yín lẹ́san rárá. Bẹ́ẹ̀ sì ni mi ọmọ yín náà ni àbúrò yín last born ilé yín náà tún ni Adéwálé Wahab. Bó ti wà pẹ̀lú ìyá wa ni ìyá wa, ìyá wa, ìyá wòlíì. Ojú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀fólóko. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní pè, wọ́n tún wá fi ìpè wọn tú àwọn òǹdè sílẹ̀. Ẹ fi kalẹ̀ tówó tọmọ tàìkú tí í ṣe baálé ọ̀rọ̀ kẹ́ máa bá wa ká lọ. Ẹ kú dédé àsìkò yìí, ìyá wa.
Ẹ káàárọ̀ o.
Ní ráńpẹ́, ẹ jọ̀ọ́ bá wa kí àwọn ará ilé, ẹ bá wa sọ orúkọ ara yín, kẹ́ sì sọ ohun tẹ́ ní fún wa lénìí.
Alágbára lè Jákọ́bù, gba ọpẹ́ wa o. Olùrànlọ́wọ́ Ísírẹ́lì, a gbé yín ga fún ìwàláàyè wa lónìí. Ọlọ́run gba ìyẹn wa. Àwa pàbílísẹ̀ lábẹ́ àpótí ti sẹ́yìn, Jehovah fàánú dáríjì. Síwájú ohun gbogbo, onítàwá bá ní àwa kò dẹ́ṣẹ̀, ní àwa ń tọ́ra wa jẹ ni. Torí pé òtítọ́ kan kò sí nínú wa, Jehovah dáríjì wá. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, yà wá sí mímọ́. Àyíká àti àyídà yìí, sọ ọ́ di mímọ́. Gbogbo àwọn kan tí wọ́n ń gbọ́, Ọlọ́run yà wá sí mímọ́. Olúwa jí a rí ọ, máa bá wa lọ o. Àdúgbò torí pé ẹ ti gbọ́, ògo ni forúkọ yín. Jésù náà Olúwa wa, àmín, àmín, àmín. Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyan láti ìlú Ìkòròdú. Lórúkọ Jésù, àdúrà wa yóò ṣe ìtẹ́wọ́gbà.
Ẹ jọ̀ọ́ ìyá wa, ó tọ́jọ́ mẹ́ta tá a rí yín, bẹ́ẹ̀ sì làwọn èèyàn ti ń retí pé kí ni ìyá wa ti fẹ́ mú wá fún wa lénìí. Bẹ́ẹ̀ sì ni gẹ́gẹ́ bí a ti mọ̀ pé oṣù tó kọjá la sọ̀rọ̀ pa àwọn ọmọ May, a sì tún ti wà nínú ọmọ June. Ẹ̀yin sì lẹ ṣèlérí fún wa pé káwọn ọmọ June kó máa gbáradì pé tiwọn náà ń bọ̀ lọ́nà. Ìyá wa, kí lẹ ní fún gbogbo àwọn ọmọ June lónìí?
Lórúkọ Jésù, àdúrà wa gbà. Àwọn ọmọ June là ń pè ní àwọn ọmọ ìràwọ̀ afẹ́fẹ́. Àwọn ọmọ yìí jẹ́ ọmọ ológo, wọ́n sì jẹ́ ẹni tó ní agbára púpọ̀ jù. Èyí tó fà á ni pé àwọn ọmọ yìí gbọ́dọ̀ ní kíyèsí ara láti máa sọ̀rọ̀ òdì jáde, nítorí pé ó jẹ́ oṣù tó ní agbára, ó sì jẹ́ oṣù tí Ọlọ́run yọ́nú sí pàápàá jùlọ. Lórúkọ Jésù, a ò ní ṣe lásán. Àwọn wọ̀nyí fẹ́ràn láti máa gbàdúrà, especially ní àkókò àdúrà wọn, láti máa bẹ Ọlọ́run ní pé ọ̀gànjọ́ òru àti ọwọ́ àánú, láti ọ̀gànjọ́ òru títí wọ 4 o'clock sí 5 o'clock, nítorí pé àwọn ọmọ ìràwọ̀ afẹ́fẹ́ ni wọ́n. Gbogbo ohun tí ó ń bá afẹ́fẹ́ ṣiṣẹ́, nínú ẹ̀ ní omi wà, nínú ẹ̀ ní iná wà. Ẹ wo màmá, bàbá, láìsí afẹ́fẹ́ iná ò lè rìn dáadáa, láìsí afẹ́fẹ́ omi ò lè rìn dáadáa. Ṣé wá rí i pé àwọn ọmọ yìí jẹ́ ọmọ tó jẹ́ alágbára ọmọ, wọ́n sì jẹ́ akọni ọmọ, wọ́n sì jẹ́ ọmọ tó jẹ́ yí pé ọ̀rọ̀ ẹnu wọn báyìí tàṣẹtàṣẹ ló máa ń jáde. Èyí tó túmọ̀ sí pé àwọn ọmọ yìí gbúdọ̀ ní ìkíyèsára. Àṣeyọrí wà fún wọn, ìgbédìde wà fún wọn, ṣùgbọ́n wọ́n gbúdọ̀ kíyèsára lọ́wọ́ ogun létà àti bí wọn. Ogun lẹ́yìn gangan ló máa ń sábà já àwọn ọmọ yìí kulẹ̀. Lórúkọ Jésù, ogun ayé ò ní já wa kulẹ̀, a ó sì jọ rí àánú gbà. Gbogbo àwọn ọmọ Júùnù, a kí yín púpọ̀ púpọ̀. Ẹ̀yin lẹ́ ń ṣílẹ̀kùn ọjọ́ fún àwọn ọmọ July. Lórúkọ Jésù, ilẹ̀kùn ọjọ́ tí àwọn ọmọ Júùnù ń ṣí fún ọmọ July, lórúkọ Jésù, a ò ní ṣílẹ̀kùn ìbànújẹ́, wọn ò dẹ̀ ní ṣílẹ̀kùn ọkùn fún wa, wọn ò ní ṣílẹ̀kùn ọ̀fọ̀ fún wa. Mú kí gbogbo èèyàn ọmọ Júùnù, ẹ̀yin tí dètí yín ti kọjá, àtẹ̀yin tí dètí yín bọ̀ lọ́nà, àtẹ̀yin tẹ̀ ń ṣe ní àyájọ́ ọjọ́ òní, lórúkọ Jésù, àdúrà yín yóò ṣe ìtẹ́wọ́gbà, ẹ ó sì rí ògo mú rere mú lọlé. Gbogbo èèyàn ọmọ Júùnù, lórúkọ Jésù, ẹ ò ní ṣe lásán. À ń bọ̀, à ń múra dìgbà gẹ́gẹ́ bí a fẹ́ sọ nípa ìrìn àjò ọjọ́ búburú tó wà ní àárín ọdún, ewu ọjọ́ náà àti ọmọ tí wọ́n bá bí sí ọjọ́ yìí. Lórúkọ Jésù, àtèmi àti ẹ̀yin, a ò ní dẹni àwátì. Ẹ̀yin ọmọ June 5, ẹ̀yin ọmọ June 10, ẹ̀yin ọmọ June 17 àtẹ̀yin ọmọ June 18, ẹ lọ gbàdúrà dáadáa. Lórúkọ Jésù, ẹ ò ní dòkú lójijì. À ń sọ nípa àwọn ìràwọ̀ yìí náà ló bá ọmọ ọjọ́ yìí náà pẹ̀lú àwọn ọmọ July 1st, ní ìjọ yẹn ní ọjọ́ birthday ti tèmi. Àwọn ọmọ yìí gbọ́dọ̀ gbàdúrà dáadáa fún ẹ̀mí gígùn àti àṣeyọrí ní ayé. Wọ́n máa ń jẹ́ ọmọ ológo, wọ́n sì máa ń jẹ́ ọmọ tí ìlérí Ọlọ́run máa ń ṣẹ mọ́ lára. Ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ní ìkíyèsí ara, wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa gbàdúrà. Ìrìn àjò wọn ní ẹ̀mí gígùn. Tọ́lọ́run bá ti lè yọ̀ǹda ẹ̀mí gígùn fún wọn, ohun gbogbo di ṣíṣe fún wọn. Kó dẹ̀ kíyèsí ara láti máa jẹun kiri. Ẹ̀yin ọmọ June, lórúkọ Jésù, àtẹ̀yin ọmọ July, ẹ ò ní ṣe lásán.
Ọmọ July, ẹ̀yin ní ọmọ ìràwọ̀ omi. A ti bọ́ sí ìpele ìràwọ̀ omi báyìí. Ìràwọ̀ omi, kí ni nǹkan tí ìràwọ̀ omi nílò láti máa ṣe fún ìgbédìde àti àánú? Àwọn ọmọ ìràwọ̀ omi, tó bá ti kíyèsí pé ìràwọ̀ omi ni ìràwọ̀ rẹ, ìràwọ̀ omi yàtọ̀ sí ọmọ omi o. Ọmọ omi ó yàtọ̀ sí ìràwọ̀ omi. Ìràwọ̀ omi ni ìràwọ̀ tí ìjọ ń bá wá láti ọ̀run. Ìràwọ̀ yìí jẹ́ ìràwọ̀ tí inú Ọlọ́run dùn sí gidigidi, wọ́n sì jẹ́ ọmọ ológo. Kí ni ọ̀nà àbáwọn àwọn ìràwọ̀ yìí? Ohun nínú oṣù tá a wà yìí, a ti wà ní déètì wọn, èní gangan ní ìràwọ̀ omi ti bẹ̀rẹ̀. Lórúkọ Jésù, ìyẹn ní July, June 23, àwọn ní ìràwọ̀ omi. Kí ni ọ̀nà àbáyọ ìràwọ̀ àwọn ìràwọ̀ yìí la fi máa wọ July? Àwọn ìràwọ̀ yìí nílò láti máa fi ẹ̀kọ́, ń tá bá ń pè ní ẹ̀kọ́, wọ́n á máa fi ṣe sàárà.
Ẹ̀kọ́ eléwé.
Ẹ̀kọ́ eléwé, because ìràwọ̀ funfun ni wọ́n. Ìràwọ̀ wọn ò bá dúdú lọ tó bẹ́ẹ̀ gẹ́. Ọ̀nà àbáyọ wọn ní sàárà pẹ̀lú ẹ̀kọ́. Tó bá ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí, wo àwọn nǹkan kan wà tó bá ìṣẹ̀dá àyàn mu. Wo ìyẹn ń ṣe òòṣà. Wọ́n dẹ̀ gbúdọ̀ máa fúrúgbìn láti máa ṣe ìpèsè, láti máa ṣàánú. Ìpèsè tá à ń sọ nípa ẹ̀kọ́ ń ṣe ti evil spirit. Wọ́n gbúdọ̀ máa fúrúgbìn. Nínú ìfúrúgbìn wọn, wọ́n máa fi ayọ̀ ká, wọ́n sì máa ní èrè púpọ̀ níbẹ̀. Ẹ̀kọ́ ní ọ̀nà àbáyọ wọn o. Kọ́ máa dígbà máa mú ẹ̀kọ́. Wọ́n lè máa rí àwọn èèyàn kan máa lọ́n títì, kán ra ògì fún wọn kán mú. Wọ́n lè dígbà kán mú ògì, kán wá nǹkan kan ṣe sí i, bóyá bíi mọ́mọ́ín àbí kinní kan bíi ẹlẹ́mìí méje, kán kàn ṣáà kán máa fún àwọn èèyàn mu. Ibẹ̀ ní ọ̀nà àbáyọ wọn. Kì í ṣe pé Kristi ní ọ̀nà àbáyọ gbogbo tiwa lórúkọ Jésù, ṣùgbọ́n àwọn kankan wà tó máa ń tètè jẹ́ kéèyàn gùnkè, kì í jẹ́ kéèyàn ṣe làálàá lásán, ó máa ń jẹ́ kéèyàn bẹ́gbẹ́ pé, á sì máa ń fúnyàn ní ìbàlẹ̀ ọkàn àti ẹ̀mí gígùn. Lórúkọ Jésù, a ò ní ṣe lásán. Bíbélì náà ló sọ pé ibi kóhun tí wọ́n bá ní ni wọ́n yóò fi ṣèràpadà fún ẹ̀mí rẹ̀. Lórúkọ Jésù, àtẹ̀mí àti ẹ̀mí ẹ̀yin, ẹ̀mí wọn ò ní bọ́ lójijì. Àwa lọ́mọ ìràwọ̀ omi, àwa lọ́mọ July 1. Mo kí gbogbo ẹ̀yin ọmọ June, ẹ̀yin lẹ fẹ́ ṣílẹ̀kùn ọjọ́ fún àwọn ọmọ July. Àwa làwọn ọmọ tó máa ṣílẹ̀kùn ọjọ́ fún àwọn ọmọ July. Lórúkọ Jésù, àtẹ̀mí àti ẹ̀yin gbogbo ọmọ July, a ò ní dòkú. Àwọn ọmọ August, ẹ máa múra sílẹ̀. Lórúkọ Jésù, a ò ní ṣe lásán. Mo mọ̀ọ́mọ̀ máa sọ ìpele nínú oṣù kọ̀ọ̀kan torí pé ẹlòmíì ń pè mí, ẹ mọ́mí, October ni èmi, ẹ jẹ́ Kẹ́mi mọ nǹkan tó bá mi náà. Mo ní ní sùúrù dìgbà tiẹ̀. Lórúkọ Jésù, a ò ní ṣe lásán. Ẹlòmíì kété tó ti gbọ́ yẹn, ó ti gbàgbé ẹ̀, kò ní kankan ní ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Àwọn èrò ọ̀tọ̀, àwọn ènìyàn ọ̀tọ̀. Lórúkọ Jésù, láàrin àwọn ènìyàn, Ọlọ́run yóò Kẹ́mi àti ẹ mọ́. Lórúkọ Jésù, a ò ní gbàgbà àti àdúrà.
Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ ṣé tẹ tẹ́tí tẹ bá wa gbọ́ ohun tí ìyá wa Senior Prophetess Deborah Ọláníyan ṣẹ̀ṣẹ̀ sọ tán. Òun náà ti sọ fún wa yẹn o. Ọ̀pọ̀ ènìyàn ń dààmú kiri nítorí pé wọn ò mọ ohun tó bá wọn níràwọ̀ mu. Òun náà sì ti sọ fún wa yìí. Ẹ ṣé ìyá wa. Ṣé wá ẹ ká tó fi gbogbo ohun gbogbo sí òpin, ẹ jọ̀ọ́ ẹ bá wa fi àdúrà darí, kẹ́ sì bá wa kí gbogbo ara lé pé ó di ìgbà.
Arúgbó ọjọ́ Olódùmarè, gbanigbani tí gbogbo ẹ̀dá ń sáyà lọ bá ọ, ibà rẹ̀. Olódùmarè, ẹni tó ṣílẹ̀kùn ọjọ́, arúgbó ọjọ́, bàbá mi ní gbòòrò mẹ́kun òòyè, ipá nínú ipá, agbára nínú agbára o. Ọlọ́run Mósìsì orí ìmọ̀ládé, Ọlọ́run bíláwọ̀ ṣọfà o, ọkùnrin ogun ẹ̀kẹrin nínú iná ìlérú, mo ṣe bàrẹ́. Arúgbó ọjọ́, nítorí pé ìwọ ni ipá àti agbára wa. Ipá kan ò sí lọ́wọ́ wa, agbára kan kò sí lọ́wọ́ wa. Ìjìnlẹ̀ fíà tó fọlá tì bí òkè. A dá gbogbo ọpẹ́, gbogbo yìí padà sí ọ̀dọ̀ yín, nítorí pé ẹ̀yin lọ́pẹ́ ní ọpẹ́, ẹ̀yin lẹ́ni ìyìn, ẹ̀yin lẹ́ni ọlá, ẹ̀yin lẹ́ni agbára. Gba ọpẹ́ wa. Àwa béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, gbogbo ohun tó lè ní kádúrà wa má ṣe tẹ́wọ́gbà lónìí. Olúwa fi àánú dáríjì. À ń lọ nípa àṣẹ rẹ, Ọlọ́run máa bá wa lọ. Mí sí wẹlẹ́dàá gbogbo ẹ̀yin ọkàn tẹ́ ń retí fún ìtúsílẹ̀ àti àánú.
Gbogbo èèyàn kan tẹ́ ń retí fún iṣẹ́ nílùú òyìnbó àti nílùú ọba, gbogbo èèyàn kan tẹ́ ń retí fún ìwé ìgbélú, lórúkọ Jésù, ọba tó ń jẹ́ Ẹ́fúrátà, ó ní ọ̀run àánú mi ṣí. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé gbogbo ọkàn tó ń gbọ́ mi, ọ̀run àánú yín ṣí o, ẹ ó sì rí àánú gbà, ẹ ó ní testimony, ògo yín búyọ o, ìmọ́lẹ̀ yín tàn, ẹ ò ní ṣe lásán, ẹ ò ní tán o, ẹ máa tàn títí ayé. Orí bẹ́ẹ̀ kò yí padà. Kábíyèsí, ogun lé ò ní jẹ́ òkulẹ̀, ogun ìdílé ò ní já okulẹ̀. Ìwọ kan tó ń gbọ́ mi tí ogun lé mú ọ ṣe làálàá tó lè ní kó má làákójọ, ọ̀rọ̀ ìtẹnu mi jáde gẹ́gẹ́ bí wòlíì lórúkọ Jésù, ogun lé tó ní kó má rí ìjákulẹ̀ nílùú tó wà yẹn, lórúkọ Jésù, májẹ̀mú ogun náà dópin lónìí, wàá sì rí àánú gbà, wàá ṣe àṣeyọrí láyé. Orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù náà Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyan láti ìlú Ìkòròdú. Fóònù nọ́mbà mi ni 08026040244, 08026040244. Second line mi ni 09061346865, 09061346865. Lórúkọ Jésù, àdúrà wa yóò ṣe ìtẹ́wọ́gbà, a ò ní ṣe lásán o. Ayọ̀ ni o, ayọ̀.